Orúkọ tèmi ni Chief Oyèdèmí Olútúndé Oyèlọ́wọ̀, tí mo gba ayé mọ̀ sí Mọ́gbàkóso Ọ̀yọ́. Mọ́gbàkóso ní ẹni tó jẹ́ pé òun ní mójútó Ṣàngó, amójú Ṣàngó, tó jẹ́ pé Aláàfin Ọ̀yọ́ ọmọ bíbí inú Ṣàngó ni. Ẹnì yòówù tí ó bá sì di kábíyèsí lọ́yọ̀ọ́, Mọ́gbàkóso ní ó gbé adélé lórí kó tó di pé yóò dọ̀ba. Nígbà tó bá di pé àkókò bá tó tí wọn bá mú wá pé tọ̀ olóyè ní o ò ní tì máa ṣe kábíyèsí fún mi títí ń bọ̀. Nígbà bá tó débi yìí, tá a tó mú wọnú ilé yìí, tí Mọ́gbàkóso mú wọnú ilé tá a ń wò lọ́ọ̀kan yìí, tí Mọ́gbàkóso bá sọ̀rọ̀ fún tán, tó di wípé mo gbé adélé lórí, tó bá ẹ̀gbẹ́ òun jáde, nígbà náà ló tó di kábíyèsí. Gbogbo ayé tó hó ṣẹ̀kẹ̀rẹ̀ gbogbo ẹ̀ ìlú gbáà ni ó tó sọ ọ̀rọ̀ tó bá sọ ńgbà náà ó ti dà sẹ́nu.
Gbogbo ara yẹ ẹ̀dá bá ń ṣe kábíyèsí fàlàáfin.
Kábíyèsí Àtàndá.
Àtàndá mọ̀ ní bàbá bàbá mi. Òòsàn ní bàbá mi Àtàndá òbí èèyàn bá fẹ́ mọ̀ ọ́n pé ní ṣe ebè ni.
Ṣé ẹ̀rọ pọ̀ láti bàbá yẹn máa kú, mo jókòó lẹ́yìn kùlé yìí, bẹ́ẹ̀ ni mo rí ìràwọ̀ ńlá kan tó já. Ìràwọ̀ yìí mọ́lẹ̀ bí iná yìí ni. Ìrìn àjò jókòó náà lójú ẹnu lọ bàbá nù. Mo ní alágbára kan lẹni tó lọ yìí. Mo sì wí bẹ́ẹ̀ fún anjọ́ náà, mo ní eléyìí báyìí pé ó bá lọ́ bá ní owó yẹn pọ̀ jù, wọ́n bá yìí jẹ́ pé kò bá ní ipò yẹn ó rẹ́sẹ̀ walẹ̀. Mo ní yẹn ńlá kan ló kú yìí. Jọ́ kejì mo jókòó ń bẹ̀ wọ́n tí í ṣe jọ́ Friday tọ́lá làmísì ní kíní yà ṣẹlẹ̀. Bí mo ṣe rí tí dókítà pè mí nù pé tọ́ kábàáyé ti ṣẹlẹ̀. Ǹjẹ́ purọ́ fún yín, nǹkan tó sọ fún pé nǹkan ṣẹlẹ̀, ara mi sọ́ọ̀kì débi pé mo kàn ń wò ni pé sí pé bàbá yìí lè lọ báyìí. Mo ṣe ń wò nù, mo ẹnu yà mí lọ́pọ̀lọpọ̀. Kódà títí tó fi dìgbà tá à ń mójútó wọn, mo sì tún wà nínú ìyanu ni.
Àtàndá wà lókè yóò. Ẹnì kan lè bá mi lójú ayé.
Èmi ni High Chief Yusuf Akíndé Ayọ̀lá Láyínká wa Basọ̀run ìlú Ọ̀yọ́, the Prime Minister to ikú bàbá yèyé. Tí a bá wo agbára tí àwọn bàbá ńlá tèmi tọ́lọ̀ ń gbé fún wa lórí tí a ń jẹ́ Basọ̀run, Basọ̀run là ń pè ní bàbá ọba. Àwa là ń fi Aláàfin sórí àpèrè, òní á sì fi hàn bàbá aláàmì náà síbẹ̀, òun náà ló fi mí náà jẹ. Tá a bá ní ká máa ṣe àkàwé ni Aláàfin ọ̀kàlẹ̀ ọ̀kàkò ó sì ká, torí pé gbogbo ohun tí jẹ́ history Ọlọ́run ó fi kẹ́ ẹ̀, ó sì mọ̀ ọ́ tó mọ̀ dájúdájú, kì í ṣe pé àkànṣọ agbẹ́dẹ́bì kan la bá fi tì. Ó sì mọ gbogbo ètò lílù kọ̀ọ̀kan ṣe wà. Tá a bá ń wo Aláàfin, ọba tó wá di rẹpẹtẹ yìí, Aláàfin ló ṣe. Bí ti kọjá tá a máa ní baálé ní kọ̀ǹtúrò yìí, ìwọ máa jọba, ìwọ máa jọba. Pàápàá ìlú Ìbàdàn, baálé ni wọ́n jẹ, Aláàfin ló sùn ọ́ dọba. Bí wọ́n ti wò ó tó àbí wọ́n ti wò ó mọ ẹnu wa gbà. Tó bá dọ̀rọ̀ tán, a lè sọ díẹ̀ ńbẹ̀. Tó a dúpẹ́, èyí takuntakun ni.